Bọ̀dá Lúkú, ẹ̀yin rèé.
Ẹ mọ̀ jẹ́ gbádùn.
Gbádùn ni.
Ẹ láì gbà
Èwo lẹ́ ń jẹ yìí?
Ẹran dídín ni. Mo ṣe máa ń jẹ lọ́sọ̀ọ̀sán.
Ìmọ̀ ṣeré.
Mo ẹ̀ṣẹ̀ fi mu Fanta kan tán nísìnyí. Màá sì lọ mu little milk kan wà nílé kan tí mo fẹ́ fi mu. Ẹran dídín ni ọ̀.
Ìyẹn náà dáa. Ó dáa. Nígbà ọ̀nà kò mú nǹkan ṣẹ̀ bọ̀bọ̀, ẹ jẹ́ káwa náà bá yín gbé wọn.
Ẹ̀yin jẹ́rú Ẹ̀yin jẹ́rú nǹkan báyìí.
Ọwọ́ yìí dùn. Jẹ́.
Ẹ̀yin jẹ́rú nǹkan báyìí. Nǹkan tẹ̀ ń jẹ́ kele lọ.
Alẹ́ ẹja wò
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Alẹ́ ṣí.
Ṣé màá máa parọ́ ni?
Ẹ̀tú ọwọ́ yìí, ẹ̀tú, ẹ̀tú.
Àfẹ́ràn díndín náà. A ti mọ̀ wọ́n náà.
A ti mọ̀ yín.
Àbí?
A ti mọ̀ yín.
Ẹran díndín.
A ti mọ̀ yín. Fake life ti bá ti yín jẹ́. Ẹ ní sẹ́mi ju fake life lọ.
Wàláì.
Mo wà ṣọ̀pọ̀ bóyá ní fi ọ̀tọ̀ wọ yín gan ni. Ẹ ní ṣíṣì dání, ẹ tún ṣe fake life ẹ jẹ́ kẹ́ mọ̀ tọrọ bára
Ẹ bá ṣe rí. Wọ́n jẹ ẹran díndín lọ́sọ̀ọ̀sán náà.
Ẹran dídùn náà sì wà lára yín ìgbà tẹ́ tẹ́ mú Fanta. Ó hùn.
Ẹ bí ọ̀sọ̀ọ̀sán náà.
Ẹ mú lójoojúmọ́.